Lọ́run wa sọ di àánú yìí náà rí àánú gbà. Ẹ̀rọ àwọn àánú gbà lágbára Ọlọ́run. Mo rí gbogbo olórúkọ ní wá. Àìjọjọ́ lóko ẹ̀gbẹ́ àwọn ìyàwó mi lára pé Sùlẹ̀mọ́nà àkọ́kọ́ ọba ni. Ẹ̀yin náà ọba, èmi náà ọba. Ọlọ́run ní fíyàwó alágbára Ọlọ́run. Oníbàá ìrùn yọ̀ wá o. Àwọn ọlọ́pàá ìjẹ́kọ̀ onímọ̀ ìfún kan ló wà o. Àní wá ṣe pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Nínú owó ni o. Gbogbo tá à ń ṣe ìtọ́ ọmọ tó wá wá ju tiwa lágbára Ọlọ́run. Lórí àwọn ọmọ wọn máa ju tiwa lọ. Ẹgbẹ́ máa pẹ́ láyé tó wà ní tọ́ka tó máa sàmú sí fún wa. Agbára Ọlọ́run agbára Ọlọ́run àwọn ọmọ. Láwàlá láwàlá kò hásá.
قبل ساعة ما يصف وسلام
Pípẹ́ sáré ìpèrè. Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Ẹ bá mi tọrọ fún bàbá gbogbo pẹ́ láyé. Ẹ tọrọ fún bàbá òjàre. Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Ẹ bá mi tọrọ fún bàbá òjàre. Èsì máa tọ́ka lórí àwọn èsì máa tẹ̀jọ̀ mọ́lẹ̀. Jẹ́jẹ́ lọ́ká máa mi lọ. Jẹ́jẹ́ lọ́ká máa mi lọ ẹni ara ọ̀rẹ́ àwọ̀. Ẹni ò mọ wá fọ́ bá ṣeré. Ẹni bá méjò kò bá ní fọ́ bá ṣeré. Bágẹ́gẹ́gẹ́ kí lóko olú oníbà ẹ kò sí ẹ lábí àṣẹ. Gẹ́gẹ́gẹ́ kí lóko olóko oníbà ẹ kò sí ẹ lábí àṣẹ. Ọmọ Adésínà sí wáyé ọ̀lànà kòní kòní kòrò kúndùn nìkan torí rútò níyọ̀ wà ló wá ṣàṣà. Ọmọ àròwò gbàdé jagun gbàdé, ọmọ àjagun gbàdé o, àròwò gbàlẹ̀kẹ̀ oyè sí ẹ lábíyà.